Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Mo fẹ́ sọ̀rọ̀ lórí bàbá mi Ìgbòho Òòṣà. Mo fẹ́ sọ̀rọ̀ lórí Májàsọ́lá. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọmọ akọni wa nílẹ̀ Yorùbá. Mo fẹ́ sọ̀rọ̀ lórí atófiṣẹ́ ogun rán. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọmọ tòótọ́ nílẹ̀ Yorùbá. Mo fẹ́ sọ̀rọ̀ lórí akíkanjú wa nílẹ̀ Yorùbá. Ẹ máa bá mi ká lọ. Ṣakiru Ọ̀kanlọ́mọ, kò lè dáa fún ẹjú bó ṣe wà yẹn náà lọ. Ẹ̀gbin ni ẹ́ nínú ayé, ẹni àbùkù dẹ̀ ni ẹ́, o kì í ṣe ẹni àpọ́nlé. Wo gbogbo Ọlọ́run náà rán, Ọlọ́run rán ọ̀tá fún Ànábì Yusuf, ó padà borí ẹ̀. Ọlọ́run rán ọ̀tá fánábì Muhammad, ó padà borí. Ọlọ́run padà gbé wọn borí ni. Ọlọ́run rán ọ̀tá fún Yísà, ó padà borí ni. Ọlọ́run rán ọ̀tá fún Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà padà borí ni. Mẹsáyà tiwa nílẹ̀ Yorùbá ní generation yìí for now ni Májàsọ́lá. Wo Ṣakiru, ayé ẹ̀ ò lè dáa débi pé èèyàn kan máa wá wò sùsùn, máa wá gbé fọ́tò ẹ̀ sí inú ilé iṣẹ́ ẹ̀, bí wọ́n ṣe gbé fọ́tò, bí mo ṣe gbé fọ́tò Ìgbòho sí ilé iṣẹ́ mi. Èmi nù kọ́kọ́ o, a pọ̀ bẹ́ẹ̀ o. Àwọn èèyàn wà nílùú òyìnbó tó yẹ pé tá a bá ń ṣe video call ẹ̀, fọ́tò Ìgbòho máa wà nínú ilé wọn. Àwọn ọmọ kan bẹ̀ tún wà nínú Lagos State mẹ́ẹ̀ tí yẹ pé tọ́bọ́ tá a bá ń sọ̀rọ̀, tá a bá ń káṣí cruise lóru, bóyá ń ṣe video call, mo láwọn èèyàn mi bẹ́ẹ̀ tí mo máa ní time fún. Fọ́tò Ìgbòho ó wà nínú ilé wọn, wọ́n ṣe síbẹ̀, wọ́n fowó ṣe ni o. Ìgbòho kọ́ ló bùn wọn o. Ẹ wo, lẹ́yìn fọ́tò Ìgbòho, fọ́tò Fẹlá ló tún kù. Ṣakiru, Ṣakiru, olórí burúkú ẹ̀dá ni ẹ́. Ìwọ post pé Ìgbòho wà lára àwọn kidnapping, àbí? Olórí burúkú ara. Ìgbà tá a dẹ̀ ń sọ̀rọ̀ pé a fẹ́ gba òmìnira, àtakò lẹ́ ń ṣe fún wa. Pé Fúlàní jíyàn gbé, àtakò lẹ́ ń ṣe fún Ìgbòho yẹn. Tí Ìgbòho bá tún fẹ́ lọ lé àwọn kidnapping nínú igbó, ẹ̀ tún rán àwọn bandit army, wọ́n á tún tẹ̀lé wọn, wọn ò ní jọ gbádùn títí tẹ́ fi ní wọ́n lára. Ẹ̀yin olórí burúkú ransom agent, tẹ́ fi lé wọn kúrò ní ilẹ̀ Yorùbá fúngbà díẹ̀ wípé torí kẹ́ ẹ lè ṣe election. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, Ìgbòho wà láyé, wà lálàáfíà. Ìgbà DSS tẹ́ rán lọlé rẹ̀, kò kúkú pa, kò sì lè pa. Àṣírí Ọlọ́run Ọba tẹ́ ẹ̀ lè mọ̀ ní. Ṣakiru, olórí burúkú ara ẹ̀, tó bá yẹ páyé ẹ̀dá alábẹ́òkúta, ṣé wàá dèrò lóyìnbó? Ibi tí Sunday Ìgbòho kọ́kọ́ kọ́lé sí lórí ilẹ̀ ayé, ilẹ̀ bàbá ẹ̀ ni, tó jẹ́lẹ̀ Yorùbá. Chief Sunday Ìgbòho, wọ́n nílé káàkiri, wọ́n dẹ̀ gbayì káàkiri, wọ́n dẹ̀ ní investment káàkiri, ayé wọ́n dẹ̀ da káàkiri, wọ́n dẹ̀ bímọ lóríire káàkiri, wọ́n tún ní àwọn ọmọ àfẹnubí káàkiri bí irú àwa yìí. Nǹkan tó yẹ kí n ṣe program yìí nínú ilé iṣẹ́ mi ni wípé, Ṣakiru, táyé ẹ̀ bá dáa bí ayé mi tí mo ń sọ̀rọ̀, èmi small yaro lọ́ndà Ìgbòho yìí, táyé ẹ̀ bá dáa bí ayé mi, ò ní ní time fún gbogbo rubbish tó ń ṣe káàkiri, torí àwọn time kan wà tó yẹ pé mi ní mo busy. Ṣakiru, tí lóyìnbó bá gbé ẹ wá ṣiṣẹ́ lábẹ́ mi, màmá fún ẹ ní 100,000 per month. Ọlọ́run, tí ìlú òyìnbó tí ò bá gbé ẹ, tó yẹ kó ní burúkú náà ló ń bá kiri, ọmọ aláìníṣẹ́ 419, jìbìtì náà ló lù lábẹ́òkúta. Ṣó mọ̀? Má gbàgbé o, 419 yẹn. Àwọn èèyàn mi méjì wà ní àwọn tó talẹ̀ fún tó gbá. Ó ń dùn ẹ́ pé Chief Sunday Igboho fìdí abájọ ẹ̀ hàn ẹ́, àbí? Ṣé o mọ̀ kó ti practice ẹ̀ pé costume ló ń wọ̀, kò lágbára, èèyàn lágbára, ó dẹ̀ ń lọ jagun, ó ń bọ̀. Ìwọ jókòó sí lóyìnbó, jókòó sórí Facebook, ó ń ṣẹ́nu. Ọpẹ́lọpẹ́ Alhaji MC Olúọmọ lára ẹ̀, bóyá dìbà tiẹ̀ dáa fún ẹ rárá. Èmi ò mẹ́ tó rán ẹ pé kó máa ṣàtakò fún Ìgbòho bọ̀, kò lè dáa fún gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ yín pé kó máa ṣàtakò fún Ìgbòho, tẹ́ ń sponsor ẹ̀, orí burúkú máa padà gbẹ̀yìn yín tọmọtọmọ ni. Bẹ́ẹ̀ ni, orí burúkú, orí burúkú ó máa padà gbẹ̀yìn tọmọ. Ṣé wàá rí gbogbo làálàá nǹkan tí Ìgbòho ń sọ nílẹ̀ Yorùbá pé torí kí àwọn ọmọ Yorùbá má bàa jìyà mọ́? Ẹwẹ́ sọ fáwọn Ṣakiru, yá sọ fáwọn ọmọ ẹ tó wà ń lo òyìnbó kọ́ máa gbé bẹ̀, torí tó bá wá sílẹ̀ Yorùbá, ìwà láì wọn lè gbé bẹ̀ ṣe orin. Bẹ́ẹ̀ ni, gbogbo ìrandíran ẹ̀ pátápátá, wọn ò ní gbélẹ̀ Yorùbá yìí ṣe oore. Tó.
Tó bá pín oríire lọ́fẹ̀ẹ́ nílẹ̀ Yorùbá, kò ní kàn wọ́n, kò ní kàn, kò dẹ̀ ní kàn ẹ́, kò ní kàn mọ́, kò ní kàn generation ẹ̀. Ṣakiru, olórí burúkú ni. Àsìkò ní tá máa wọ̀n ẹ́ lépè, ò ní jẹ́ èèyàn nínú ayé. Àwọn olórí pa àwọn olórí burúkú ẹ̀ tó fi ẹ́ jẹ speaker àfà, àwọn olórí burúkú set of people bíi tiẹ̀ lọ́dọ̀ àwọn fi ẹ́ jẹ speaker bíi tiẹ̀ bẹ́ẹ̀ tó fi ẹ́ jẹ́ náà bọ́. Olórí burúkú lẹ́nu yẹn máa jẹ́, má ṣàǹfààní ló máa jẹ́. Ṣakiru, ó jẹ́ èèyàn nínú ayé, ó dẹ̀ lè jẹ́ èèyàn láéláé. Reason tí mo fi wá ta ni pé ìyá Esabod kò ní bàjẹ́ fún yín, màmá mi. Bó ṣe ń lọ TV, mo ríṣẹ́ ọwọ́ yẹn káre. Ọmọ ọkọ níyẹn, kì í ṣe ọmọ àlè. Gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí òtítọ́ àti òdodo fúnlẹ̀ Yorùbá, ọmọ ọkọ nìyí. Ìyá Esabod, ẹ̀ ní ṣòfò, ẹ̀ ní ṣe òfò. Mo tún ti sọ lẹ́ẹ̀kan sí pé you are a woman of yourself, you are a woman of defender. Esabod, you are a woman of defender. I like you. Àìmí àti yín ò sọ̀rọ̀ rí o, but I just tí máa like èèyàn, máa gbé fún pé I just like you ma. Normal, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo, tá a bá sunkún àmàrí iná. Ọmọ àlè, ọmọ àlè ní bọ̀bọ̀ Ṣakiru yẹn tó lóun ọ̀kan lọ́mọ, àbí kí ló ń pè é? Ọmọ àlè ni ẹ́, ayé ẹ̀ ò dáa. Mi ò ní visa bí mo ṣe wà yìí bọ̀, mo ju ọ tó wà ń lo òyìnbó lọ, mo ju ẹ lọ by far. Mi ṣe gbẹ́ ẹ ní gbogbo nǹkan. Ṣakiru o, olórin tó standard nílẹ̀ Yorùbá ò lè kí ẹ, wọn ò lè dárúkọ ẹ torí pé ní òfò ni ẹ. Nǹkan tí Sunday Ìgbòho májàsọ láti ṣe nílẹ̀ Yorùbá, láyé gbogbo àwa entertainer ni, láyé gbogbo contractor ni, láyé gbogbo onítíátà ni, jẹ́ mo ti kọ́ entertainer papọ̀, láyé gbogbo even driving lórí ọ̀rọ̀ mọ́tò. Tẹ́ bá dé junction kan, ẹ kàn máa rọ́mọ gbòòrò mi, ah, tó a lè yan Ìgbòho ṣá, bàbá aláàánú mi nìyẹn. Mọ́tò tí mo kọ́ lò láyé mi, Ìgbòho ló gbé fún mi. Àwọn story yẹn mo máa ń gbọ́ tí mo máa ń motivate pé yes, this is man I'm talking about, not you, not you bastard, you are 419. Olórí burúkú máa ń ṣàǹfààní èèyàn. Ìwọ tó yẹ pé wọ́n ò lè fi kankan tọrọ nínú ayé ẹ lẹ́yìn kó máa ṣọ̀tẹ̀, kó wá sórí social media. Tó o bá bú àfa kan lé ní, wàá bú ẹnìkan lọ́la. Ẹ fracas ló fi ń jẹun níbi táyé tiẹ̀ ti bàjẹ́ dé. Mo pity àwọn tó bímọ fún ẹ, mo pity àwọn ìyàwó tó fẹ́, mo pity àwọn family ẹ tó ń pè ẹ́. Mo ní ìkan nínú àwọn family ẹ tó ń sọ pé nílé ẹ, nílé bàbá ẹ gan, o ò tó fọwọ́ sọ̀yà ń bẹ̀. You are a wasted, you are a bastard, you are a foolish, you are a rubbish person. Ṣakiru, orí ẹ ti burú dànù. Gbogbo àwọn èèyàn ń ṣe nǹkan rere nílẹ̀ Yorùbá, gbogbo àwọn èèyàn ń gbẹ́ni rere ga nílẹ̀ Yorùbá, ìwọ tiẹ̀ side orí burúkú ló wà, side fracas ló wà. Ṣé o rántí ọjọ́ tó kọ́ declare Baba Tinubu as president? Second day ló ń ṣépè ògùn fún yàrá ìyá ẹ̀ láì ṣe Ìgbòho. Yàrá ìyá ẹ̀ ló ń ṣépè yẹn fún, kì í ṣe Ìgbòho. Well, every day for the thief, one day for the owner. Jókòó sí ìlú òyìnbó ẹ. Tinubu ti wọlé àbí ó ti gbà pé bí wo jẹ́ kí n sọ reality fún ẹ. Mo kàn ń wo gbogbo yín tẹ́ lọ ń ṣe rádaràda ni nínú APC yẹn, ò jẹ́ nǹkan kan. Àwọn àgbà tó lómi nínú APC tó confam, wọn kì í ṣe rádaràda bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Àwọn àgbà wo nínú APC gan máa tún bá wa, wọ́n máa tún jí sí pé ọmọ ìyá freedom náà ni, kò sí nǹkan sẹ́ẹ̀ yàtọ̀ sẹ́yìn rádaràda tẹ kóra yín jẹ tẹ náà ṣe yín tó yẹ pé you are just thug. Wọn ò lè ẹ lè mi ò tí ì rí lọ́ba ti yàtọ̀ sí pé kọ́ lọ lò yín lọ jà, kọ́ lọ lò yín lọ dà nǹkan rú. Mo ò tí ì rí yín lẹ́yìn bàbá Tinubu níbi tí àwọn níbi táwọn níbi tó ti ṣe special meeting. Ibo lẹ ti fẹ́ wà ń bẹ̀ lẹ́yìn kọ́ lò yín kẹ́ lọ jẹ́ àpótí ìbò, kọ́ lò yín kẹ́ lọ dà nǹkan rú? That's all your way. They can never even use one of you for security, torí pé empty barrel ní yẹn kò máa ń pariwo káàkiri ni. Kẹ́ ẹ pariwo, kẹ́ ẹ DM èèyàn, kẹ́ ẹ alẹ̀ mọ́, kẹ́ ẹ ṣe voice note. Àwọn ayé orí burúkú tẹ́ ẹ wá nìyẹn. So wọ́n try láti bà orúkọ Ìgbòho jẹ́. Ọlọ́run máa ba yí ẹ jẹ́, Sákìrù, tọmọtọmọ, tìrantìran. Ọlọ́run máa ba yí ẹ jẹ́, Ọlọ́run máa ba yí àwọn ìyálà ìyá ẹ jẹ́ ni. Ìwọ kẹ̀ wo mi tí bẹ̀rẹ̀ sí fẹ́ jáde fún ẹ bọ̀, mo rí i pé àwọn àsìkò kan ti ń tó. Wo sórí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ primary school tó yẹ pé abẹ́ páànù school wọn ti já, àwọn yẹn nìgbòho ń jà fún. Àwọn yẹn la máa gbé kámẹ́rà fún báyìí, kó máa ṣẹ́ èpè fún ẹ. Wọ́n máa rọ̀jò èpè lé ẹ lórí. Ó máa ṣorí burúkú padà wá sí láti ìlú òyìnbó. Ó máa ṣorí burúkú wálé yìí ni. Ó máa ṣorí burúkú wá wá ṣẹ̀ sí àgbáyé nílẹ̀ Yorùbá. Ó tí mọ̀ kankan. Wo àyàfi tó bá yẹ pé kì í ṣe abẹ́ òbò ló gbà jáde nìkan ló kù. Ṣákìrù, ó tún jẹ́yàn mọ́ bó ṣe wà yẹn. Rádaràda ló máa gbẹ̀yìn ẹ. Bẹ́ẹ̀ ni, rádaràda ló ń gbẹ̀yìn aṣọ wèrè, dédédédé ló ń gbẹ̀yìn aṣọ eégún. Ewu ọ̀kan lọ́mọ yìí, ó tún jẹ́yàn mọ́. Bó ṣe máa ṣorí burúkú kiri ni. Èdè máa díẹ̀ tó máa fi tó wo ìran ìgbín ìpàdé olóore. Èdì máa díẹ̀, èdì máa padà díẹ̀, ẹ̀fún máa díẹ̀, ayé ẹ̀ padà máa bàjẹ́ ni. Ìwọ ń sọ, ìwọ ń lépa Ìgbòho káàkiri. Ìwọ tó nǹkan tó pera ẹni méjì. Ó dọjọ́ náà nà.